Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Gbogbo Nàìjíríà ti dolè dórí Tinubu, dórí Àtíkù, dórí Ọbásanjọ́, dórí Ambode, dórí Bọ̀dé George. Bọ̀dé George jalè l'Ondo State, ó fi J5, ó fi kówó wa wá sÉkòó, ó wá ṣe irunmú bí irunmú ológbò tó fẹ́ jẹ nǹkan nínú odò. We are all jobless. Ìjọba ráwọn èèyàn tó ń lọ tó wọjọ tó dájú rí, ọkàn yìí ti ń tọrọ owó lọ́wọ́ wọn. Ọkàn ti ń tọrọ. Tó bá tọrọ tí ò bá tètè múlẹ̀, o lè ṣubú wájú ẹ̀ tó bá gbé ọkàn bẹ̀rẹ̀ gbé. Kí ló ṣe máa tó mo ti ó ti ṣẹlẹ̀ bí? Máa nìkan wá wá gbàdúrà. Nígbà tó di aago 9 àárọ̀, mo kàn gbọ́ ìgbé náà yìí yìí yìí, mo ní ọlọ́lá ọlọ́lá, àwọn ọlọ́pàá ló ń sàlẹ̀ orí kò sí èèyàn pariwo. Nígbà tó bá dé sàlẹ̀, ó lànà ọ̀nù ló mú òun. Wọ́n á ní kó lọ bu ọbẹ̀ wá, kó lọ ra fùfú mẹ́fà wá. Nígbà tó parí fùfú yẹn tó kò kígbe mọ́ ní ìsàlẹ̀. Ọlọ́lá gbọ́, ó parí gbogbo mẹ́fẹ̀ẹ̀fà. Tó tí ò bá sunkún, àní dá sí. Because the man is jobless. Idleness has set him his life. Àwọn tó kó yẹ̀pẹ̀ ń bẹ̀yẹn láàárọ̀, bí wẹ́dà ṣe dáa tó lè ní ike rágọ́lì tó kọ́ rọ, ó mú tán, ó tún rọ̀ kejì, ó mú tán, ó mu omi bíi màlúù. Yes, because it's working. It's working. Ó kó yẹ̀pẹ̀, iyẹ̀pẹ̀ kó yẹ̀pẹ̀. Wọ́n ti gba lébùrà tó bá máa débi tó máa ti jẹun lálẹ́ yìí, eléyìí tó máa ṣẹ́kù lówó èèyàn lè tuntun náírà. Wọ́n á bó fùfú yẹn jọ rẹpẹtẹ. Àwọn mọ́là ti ń jẹ fùfú òdì jàmàlà. Wọ́n bó bí 16, wọ́n kọ́ bó 16, á ní kí wọ́n má fẹ́ràn sí. Àwọn àfáà tí wọn kì í jẹran very is just very simple. Ó wo bá pò ẹ̀ ṣe rí ni o. Ó wo bí àpò ẹ̀ ṣe rí. Gbogbo àwọn tó fẹ́ àwọn olólùfẹ́ àgùntàn ń ṣépè fún wọn. Idleness ló gbé wọn débẹ̀. Títí dàárọ̀ yìí, diabetes ló ń pa àwọn olùṣọ́ àgùntàn. Àwọn àìsàn rádaràda tí ò ní mínì ló ń pa wọ́n. No exercise, no good living, no good food, no good thinking. Then their medical are not properly observed. Waiting for bad people to come and pray. Ẹni tó kọ̀ọ̀kan fẹ́ kó gbàdúrà. Ẹni tó ṣubú lọ́dọ̀ ọ̀kadà. Àwọn à ń bí lọ́jọ́ kan. À ń tọ́jú wèrè. Bàbá orílẹ̀-èdè wà bí ọlọ́lá wà bí. Wèrè yẹn ní oúnjẹ tó yẹ kí bàbá orílẹ̀ gbé fún un. Ó bu inú ẹ̀ fún Màríà. Wèrè yẹn ti gbádùn. Ṣùgbọ́n nígbà tí bàbá orílẹ̀ débẹ̀, ó ní tí ò bá ti yọ ẹ̀kọ́ kúrò mẹ́, ẹ̀kún kọ́ ló dà ẹ́ lórí irú. Wèrè yẹn kàn wọ bàbá orílẹ̀ lọ́tẹ̀ yìí. Àfi gbà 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 gbà. Bàbá orílẹ̀ ti mú bọ́ọ̀lẹ̀. Sọgbà tí mo á dé, wọ́n wá ní ọlọ́lá jọ mú bó ṣe máa ṣe tiẹ̀. Ọlọ́lá òyìn náà yẹn kan ní tó bá fẹ́ ṣàmì bò tiẹ̀. Ológa ń bí o. Mo ní kí ló ga yọtáyà ẹ̀. Tó bá ga yọtáyà. Ó ní bóra lu bàbá orílẹ̀ gan o. Mo ní wọ́n níjà ni. Ó ní wọn níjà, ọkàn kí bàbá orílẹ̀ mọ́lẹ̀ náà ni. Mo ní òkè, ẹ má wọrí. Ṣé kò kú? Wọ́n ní kò kú, bọ̀tẹ́nu ẹ̀ wú ọ̀kẹ́. Wọ́n á lọ pe ẹni tó ló yà olè. Olólùsọ kí má dáná, òun gbádùn o. Olómọ̀ ṣe bí wèrè àti lórí o. Ó ní bàbá yìí ò gbádùn, ìwèrè ní ọ̀fúrà ní wèrè. Gbogbo nǹkan tí mo ní kó máa tí mo fi pé kó máa fún ẹ nìyẹn. Ó ní ìdajì ẹ̀dẹ̀ òde fún. Ó lóun dẹ̀ mọ̀.
Ló wọ́n fi kó ìyá ìjọ sójú yẹn. Then area kan náà èdè níjẹ̀dòdó ní area Yàrá Ilé-Kúrú. Ẹni tó mú wèrè lọ sódò lọ́wẹ̀, wèrè ti bọ́ mi. Ẹ̀dọ́ lọ wẹ̀ fún wèrè, wèrè ti lọ́rùn mọ́lẹ̀. Ṣé ó tọ́ kéèyàn èèyàn chọ́ọ̀chì dúró ti wèrè bí ò bá jẹ́ idleness àbí kọ́bọ̀kọ́bọ̀ tó ń fẹ́ fún yín tó bá wá wo wèrè? Ṣé ẹ̀yin ni ẹ ṣe dá Abẹ́òkúta dá wèrè? Abẹ́òkúta ló lè dúró ti wèrè. Olóyè kó gbé yunifásitì tó tóbi jù tó jẹ́ ti wèrè sábẹ́òkúta. Hallelujah. Jẹ́rí tó bá wù yín kó tẹ́ yín lọ́rùn, bẹ́ẹ̀ dẹ̀ tẹ́ yín lọ́rùn, tẹ́ bá ń lọ sábẹ́òkúta, ẹ̀rí ń bẹ̀. Ó wà lọ́wọ́ òsì tẹ́ bá ń lọ. Tẹ́ bá dẹ̀ ń padà bọ̀, wọ́n sọ fún yín òògùn tẹ́ lọ gbà lábẹ́òkúta tẹ́ bá lọ lè lẹ́kọ̀ọ́ yìí, torí ẹnìyẹn ò bá gbà á, ibi ilẹ̀ ń padà bọ̀. The biggest university in West Africa is in Abeokuta. Bẹ́ẹ̀ lẹ́yìn tó bá tún kúrò mẹ́tọ́, Abẹ́òkúta is an heroic history state. Wọ́n láwọn ló kọ́ bẹ̀rẹ̀ ìgbàgbọ́, yes. Àwọn náà ló kọ́ bẹ̀rẹ̀ ògùn dúdú láti máa fi gbàdí náà yàn. Kọ́ máa mọ 3 3 nígbà tó yẹ kó lọ bí iṣẹ́ the hide. Ìdájì àwọn ọmọ wọn obìnrin ò dẹ̀ kí ń gbélé ọkọ, but wọ́n máa ṣe bí apàlọ́. Wọ́n bá dẹ̀ ta irú lẹ́kọ̀ọ́ tó ń ta títí títí títí, wọ́n máa wọ mọ́ ẹtí bá Ganiu ló máa gbé wọn ní lábúlé Ẹ̀gbá. Ganiu, Ganiu, Abẹ́òkúta ló ti fọwọ́ méjì dá sí pàdúró. Ṣé rí gbogbo nǹkan wọ̀nyí wà òkè. Dandan bá tún dòǹdó náà, tí òyìnbó bá lọ sóńdó tó lọ ń bá já ṣe é, tí ẹ̀ á bá, because tí òyìnbó yẹn bá tí ò sí ń lé, táwọn ará Oǹdó àtàkùrẹ́ tọ́wọ́ bá tẹ ajá yẹn, kọ́lọ̀ fọ́tò ló máa fi dá mọ̀ nínú wọn. Because we are all idle. Kò sí nǹkan tá a invest ní Nàìjíríà, jíjẹ, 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 because of our idleness. China made this place a dumping ground. UK made this place a dumping ground. Then when they were looking for slave in those days, they came to Africa because the new part of us are what? Are palm wine tapper, palm wine drinker, then alcoholic taker. That's why they have free time to take slavery out of Africa. Till tomorrow, after Awolowo till today, we are all jobless. How do we were shouting? Why are you what? Why are you compressing our naira? You change the money to toilet roll because nobody's working in Nigeria. All the people that have factory, government will give them dollar to go and buy raw materials. They will take the money to go and pay school fees and buy land, a house in London. In the month of March and April, they brought it out to the UK. 1,000 houses that which Nigerian bought in UK, the owners has died. The document is in the hand of the government. When they were going, they never allowed their family to know they have a house in Belgium, in Germany, in UK, because we are active dodgers. We are thieves. We are all thieves and rogues. Ẹni tí ò bá ti ṣiṣẹ́ máa jalè. Gbogbo Nàìjíríà ti dolè, dórí Tinubu, dórí Àtíkù, dórí Ọbásanjọ́, dórí Ambode, dórí Bọ̀dé George. Bọ̀dé George jalè l'Ondo State. Ó fi J5, ó fi kówó wa wá sÉkòó. Ó wá ṣe irunmú bí irunmú ológbò tó fẹ́ jẹ nǹkan nínú odò. Hallelujah. Amosun ṣe senator, kò tẹ́ lọ́rùn, ó fẹ́ di governor. Nígbà tó jí owó títí títí títí, ó bá yí àwọn Abẹ́òkúta jẹ́. Ó wá kọ́ bíríìjì fún wọn. Ó wá ṣe náà lé lórí. Tí o bá ti jí láàárọ̀ lábẹ́òkúta, wàá kàn pé ọ̀kadà, wọ́n gbé ẹ káàkiri lórí bíríìjì, wọ́n gbé ẹ káàkiri lórí bíríìjì, wàá kàn sọ̀kalẹ̀ sí àárò ẹ̀tàn.
Iléeṣẹ́ ti continue. Hallelujah. Amútù jí owó títí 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 tí ó tún kọ́lé bí ọ̀kẹ́rẹ́, bí òkété, ó ló kọ́ underground. The only man in Abeokuta to kọ́ underground building. But maintenance after 20 years to come. By 20 years to come, Amosun will not be alive again. The armed robber died as a wretched person. Ó ṣe wáyé ni. Àwọn apagun ti lọ, àwọn kan ti pa wọ́n, àwọn Bọ̀dé George, àwọn tó Gbẹ́ngà Daniel, wọ́n ti rẹ́yìn wọn. Èèyàn kan náà ló máa rẹ́yìn Gbẹ́ngà Daniel. Hallelujah. They are all greedy because they are jobless. They are idle. Devil find work for an idle hand. Idle hand. Hallelujah. Ọlọ́lá, látọjọ́ tó ti dáyé, jọ̀ọ́ má bínú. Ta lórí tó ṣiṣẹ́ bí èmi? Ẹ́ kò lè sí, kò lè sí. Mo máa ń ṣiṣẹ́ débi tí màá ti róúnjẹ, mi ò ní lè pè mí. Tó bá bèrè láwọn tó gbé lọ́dọ̀ mi, orí bẹ́ẹ̀dì ni mo ti máa ń jẹun alẹ́. Wọ́n á lé mi, àwọn máa ń rí ìrẹ́jẹ yìí. Kò pọ́sibù sẹ́, iṣẹ́ ṣiṣẹ́ kù. Màá tún jí ní 3, màá tún bọ́ sí ní ìwé màmá kà. Bọ́dì máa ilẹ̀ yìí sùn tí àjẹwà bọ́ pátá di yín tẹ́ ẹ̀ mọ́. Ó lóun ẹ̀ wọ́n pátá sùn lánàá, bọ̀tì Ọlọ́run á bá wọn wá jáde tí wọ́n bá dé church, wọ́n á ṣìnà sí. Wọ́n bọ́ pátá, àwọn bọ́ búra ẹ̀. Òun náà ló tún pè lọ́wọ́ àwọn èèyàn pé, "How was your night?" Ìwọ tó. Hallelujah. Ta ló níṣẹ́ láàrin wa tó lọ́wọ́ sókè? Àwọn tó bá rówó jí ní chọ́ọ̀chì, má máa ta pẹ̀fọ́. Àmàríà, Góyà, Tùràrí, ẹ̀kíní, ẹbí ẹ̀wọ̀ ló ta kíní wọ̀nyí. Ilé ìtọ́ fi sọpẹ́ àti ilé ìtọ́ kọ fún wọn. Ó yàtọ̀ sí bàbá ti bẹ́tọ̀. Nǹkan ò ṣíìpù rí lọ́dọ̀ bàbá ti bẹ́tọ̀ tí ló máa ń lọ sókè títí bàbá ti bẹ́tọ̀ máa fi rí kú tiẹ̀ yìí nídìí nǹkan wọn. Owó ètò bá dẹ̀kú náà wọ́n kàn bá jẹ wọn fi ra kó títọ́ wọn. Ṣé rí? Èèyàn burú ṣá. Tó bá gbé àwọn ọmọ tó máa gbẹ̀yìn wa, kò yẹ ká ṣe bí. Tó bá gbé àwọn ọmọ tó máa gbẹ̀yìn wa, kò yẹ kéèyàn ṣe bí. Òun ló kú sí. Ó tá aago 4 tó ń fẹ́ sí, òjò bẹ̀rẹ̀. Òjò ló bẹ̀rẹ̀ látago 2, ó rọ̀ dago 2 òru. Ṣé wọ́n tún lè sí? Ṣé wọ́n tún lè sí wèrè? Ó lè bọ́mọ lọ́mọ sùnkú. Àìmọye àwọn tó ṣẹ́yún fún wọn wá dúró de lọ́jọ́ kú. Gbogbo nǹkan tó ń gbé lánàá, yẹ̀pẹ̀ ti rọ́ padà. Wọ́n tún fẹ́ lọ gbé mi, omi tún jáde láti bẹ̀. Kí ni Jésù sọ fún wa tẹ́lẹ̀? Ó ní ìgbẹ̀yìn lójú. When you look at the book of John 21, 12 verse 1 to 10, wọ́n ní lẹ́yìn tí Jésù kú, gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù ló wà jobless. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù tẹ̀ mara jọ pé à ń ṣiṣẹ́ Olúwa, they are jobless. Jesus Christ practiced joblessness, idleness. Look at the very one that was a lawyer. Acts of the Apostles 8 and 9. He was taking the paper to Damascus. He was struck on the way. Jesus Christ made him a jobless person. He has no profession again. Wọ́n ní ọgbẹ́ ẹ̀kẹta tí Jésù ti fara ọmọ ẹ̀yìn ẹ̀. Bẹ́ẹ̀ni, ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn. Olóòṣè wá dámọ̀. Olórí ọmọ ẹ̀yìn Jésù ti bọ́ sódò. Ó ti ń pẹja, ti bọ́ra lẹ̀ òkú bàjẹ́.
Jésù wí fún wọn pé, ẹ mú nínú ẹja tí ẹ pa.
Ẹ̀yin wèrè, ẹ̀yin ọmọ àlè, ẹ ti sọ anointing nù, ẹ ti sọ calling nù, nítorí pé mo ti kú. Wọ́n ti bọ́ calling ọrùn, wọ́n ti bọ́ collar dànù. Wọ́n ti bọ́ collar dànù. Wọ́n ti ń ṣe deliverance láì wọṣọ fóbìnrin ní Mountain of Fire, ní gbogbo àwọn chọ́ọ̀chì kéékèèké wọ̀nyí. A máa ti wọ́n bá àwọn obìnrin nídìí wọ́n ṣe deliverance. Joblessness náà ni idleness, joblessness.
Ẹni tó bá ní 100,000, ó fẹ́ suppress àwọn ọmọ kéékèèké. Ara rice fún ara ẹyin fún wọn, á fà wọn wọlé, ara èfún wọn. Joblessness ni. Téèyàn bá ti ń ronú ibi, kò níṣẹ́. Ọkàn ẹ̀ free. Ọkàn ẹ̀ ṣe kí ni? Ó free. Ẹ̀hẹ́.
Nítorí náà, Símónì Pétérù gòkè, ó sì fa àwọ̀n náà wálẹ̀, ó kún fún ẹja ńlá, ó jẹ́ 153. Bí wọ́n sì ti pọ̀ tó nì, àwọ̀n náà kò ya. Jésù wí fún wọn pé, "Ẹ wá jẹun òwúrọ̀." Kò sì sí ẹnikẹ́ni nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí ó jẹ́ bi í pé, "Ta ni ìwọ ń ṣe?" Nítorí tí wọ́n mọ̀ pé Olúwa
Òun náà ló ṣẹlẹ̀ ọlọ́lá. Ẹni tó fọwọ́ ta lọ́rọ̀ ọ̀mọ̀ bóyá owó eégún, bóyá owó tó ṣẹ́ṣọ́, bóyá owó olè, bóyá owó tó jí láláńgbá. Ẹṣẹ́ kan sà, ẹṣẹ́ kan sà, ẹṣẹ́ kan sà. Ó ní wọn ò béèrè. Ẹni tó ní ká wá jẹun yìí, níbo ló ti wá? Hallelujah. Hallelujah. Jọ. Ṣé wọ́n jọ ń jẹ náà ló wọ́n jẹ? Wọ́n bọ́ sí díẹ̀. Ẹ̀hẹ́.
Jésù wá sì mú àkàrà, ó sì fi fún wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni ẹja. Èyí ni ní ìgbà kẹta nísinsìnyí tí Jésù fara hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́yìn ìgbà tí ó jíǹde kúrò nínú òkú. Ǹjẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n jẹun òwúrọ̀ tán, Jésù wí fún Símónì Pétérù pé, "Símónì, ọmọ Jónà, ìwọ fẹ́ mi ju àwọn wọ̀nyí lọ bí?" Ó sì wí fún wọn pé, "Bẹ́ẹ̀ ni Olúwa, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ." Ó wí fún wọn.
Hallelujah. Ṣé ẹni tó fẹ́ràn Jésù ni ò bá Jésù jẹgba? Kí ni Pétérù ṣe lọ́jọ́ tó ń lu Jésù lọ́wọ́? Ó sẹ́ Jésù. Kí ló ṣe? Ó lóun ò mọ̀ rí. For a jobless brain. For a jobless one, jobless brain. Ẹni tó bá wà jobless in mind kò ní lè protect ọ̀gá ẹ̀. Ayẹmu ó máa rà aládàá, gbogbo ẹ̀ ló máa ń dájẹ́, gbogbo ẹ̀ ló máa ń dájẹ́. Ah, kí ló ń dájẹ́? Kí ìwọ náà lọ dá tiẹ̀ jẹ. Ìwọ náà wá bì kan lọ kó lọ dá tiẹ̀ jẹ. Hallelujah. Hallelujah. Ó dàbí ọmọ ìjọ kan tí mo ń bá wáṣẹ́ lérí. Kọ́lọ̀ jẹ́ kán fún níṣẹ́ yẹn lọ́la. Kí yẹn tó kúrò ká tó mọ insult tó máa tó fún jọ. Mo ń bá wáṣẹ́ kan lọ́wọ́. Mi ò tí ì sọ fún bọ̀dù, máa ń sọ fún lítà pé mo ti bá ẹ ríṣẹ́. Máa tún pè yín láàrin oṣù 6 tó ti tẹ́ o. Because àwọn ìwà wọ̀nyí tó bá tún lọ wù ú bẹ̀. Ṣèbẹ́ nìkan la bá wáṣẹ́ àgíríkì tó ṣiṣẹ́ níbi kan as manager. Kò tójú ẹ̀ lọ. Nígbà tó máa fi kúrò ń bẹ̀, ẹni tó ní iṣẹ́ ọ̀tọ̀, ó pẹ́ ẹni tó ní iṣẹ́ tó ń bọ̀ nílé, ó pẹ́ ẹni tó ní iṣẹ́ tó ò ní sí bẹ̀, ó gbé kọ́kọ́rọ́ ọlọ́gbé lẹ́nu ní lọ́wọ́. Nígbà tó débẹ̀, wọ́n ra solar tó fi cháàjì fóònù fún ẹ. Wọ́n ra solar fan fún ẹ. Wọ́n ṣe gbogbo everything fún ẹ. Lẹ́wọ́n yẹ kó mọ̀ pé ó yẹ kí n máa kẹ́ ẹ̀ nìyí lọ lọ́jọ́ alẹ́ mi kan yìí. Ó ti dàbẹ̀rú. Ó padà wá ló fi ó fi fáànù yẹn lẹ̀. Kò mọye tó ń ra lẹ̀, kò mọye kan tó ń gbìn síbẹ̀, kò mọye kan tó fi ṣe fẹ́ǹsì, kò mọ bí gbogbo ẹ̀ ṣe rí. Ìyẹn ni kó máa lọ. Tó bá tún bá pàdé ní chọ́ọ̀chì yìí ní December, á ní wọ́n ràn yàn lọ́wọ́ bí. Ṣé èmi dẹ̀ rẹ̀ dàbí sọ fún ẹ? Hallelujah. Ṣèbí bọ́ ṣe ràn yàn lọ́wọ́ náà ràn Ebenezer lọ́wọ́. Ṣé wọ́n ti pè mí pé Ebenezer ṣe ẹ̀wọ̀n lọ́jọ́ kan rí? Kì í ṣe bí ló ti lọ. Kì í ṣe bí láti fi gbélé lọ́wọ́. Donald tó wá látọ̀yọ́ tó ní kí lọ mú yàn wá ní fẹ́dí ní UBA, ẹni tó fẹ́ ṣiṣẹ́, ó ní mi ò lọ́mọ sí Nàìjíríà, ó wá mu torí pé ó ń kọṣẹ́. Nígbà tó máa pọ́dún kẹta, ó jí owó ní UBA, ó gba sẹ́ẹ̀lì lọ́lé. Nígbà tí mo tún mọ́ tì mí lọ sọ́dọ̀ Ọbásanjọ́, tí Ọbásanjọ́ ní oore tí mo ṣe fóun yìí pọ̀, kí mẹ́nìkan wá kó a máa ṣiṣẹ́.
Nígbà tá a máa tún mú débẹ̀, tó bá gbóye tó jí, mo káwọ́ mórí mi, ẹni tí mo mú lọ. Ọbásanjọ́ ní kó má tì mọ́lé, kó fílẹ̀ kó máa lọ lórí Marcus. Òun àti bàbá yìí tó wá lọ fowó yẹn kọ́ lè bẹ̀ náà pé bọ̀ wọn ò mọ ẹni tó ń ba tiẹ̀ jẹ́ o. Gbogbo nǹkan wọ̀nyí ló bá wáṣẹ́ fún jobless person, ṣé o ti wọ mind ẹ̀? Torí nǹkan tó fẹ́ lọ ṣe níbẹ̀ máa pa ẹ́ lára. Hallelujah. Hallelujah. Ẹ jọ̀ọ́, because we are too idle. Idleness is a sickness, which is more or less a terminal disease. It has been going through across more than 20 decades. Idleness make the English people to come here to come and take us as slaves. When you look at the implication of idleness, Deuteronomy 28, from verse 25 to 47. Ó ní wọn yóò béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní ìyàwó kan tó fẹ́, ó ní yóò di aya aláya. Ọmọ tó dẹ̀ bí, ó ní wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó fẹ́ ṣe ọmọ ọ̀dọ̀. Ó ní fún ìdí èyí, ó lẹ́nu yóò fi bà á pọ́njú. Jobless person ló máa ń sick jù. Ojoojúmọ́ sickness ni, ojoojúmọ́ hospital. Wọ́n ṣe ń gbowó ẹ̀ lọ́spítù, ló ń gbowó ẹ̀ níbi tó ti ń tó, ló ń gbowó ẹ̀ nílé alágbo. Jobless person, òun ló máa ń ṣe oògùn. A lọ ṣe oògùn lẹ́kìtì, a lọ ṣe oògùn lọ́rẹ̀, a lọ ṣe oògùn lábẹ́òkúta, a máa kó oògùn káàkiri títí oògùn á tó máa gùn, títí oògùn máa fi pa. Hallelujah. Jobless person ló máa ń mọ̀ ah tí wọ́n lè máa bá pọ́n mọ́ínmọ́ín, tó bá pọ́n mọ́ínmọ́ín fún ẹ, tó bá jẹ́ tó wà jẹ́wé ẹ tó ló wà jobless. Ó ṣe súnmọ́ kókó ẹ ní ó wá ń ti abúlé ìrókò lọ ra mọ́ínmọ́ín ní òkè rà mọ́ínmọ́ín náà mọ́júmọ́jú ni. Jẹ́rí àmì ìṣòro ṣá, ẹni tó lágbára tó fẹ́ yàwó aláìlágbára, ó ti bà agbára ayé ara ẹ̀ jẹ́. Samson was a powerful and a workaholic, but he married Delilah, who wanted to sell her private part, and he never worked fine for him. When you look at the book of Judges 13, from verse 16 to 24, Judges 15, 1 to 10, Judges 16, 1 to 8, then Judges 16, from verse 23 to the end. Then when you look at the book of Daniel 4, from verse 30 to the end, a jobless person. Then when you look at the book of Psalm, Genesis 39, 1 to 10, the wife of a king was a jobless person. The wife of a whole king was a jobless person. Gbogbo ìyàwó gómìnà Nàìjíríà, they are jobless people. Wọ́n kàn paint ojú, wọ́n láwọn tó ń wé gèlè fún wọn, wọ́n láwọn tó ń ṣe makeup fún wọn, wọ́n láwọn tó ń bá wọn járun abẹ́ wọn, tó bá fẹ́ járun abẹ́ wọn, àwọn ìyàwó gómìnà. Wọ́n láwọn èèyàn tó bá wọn ha èékán wọn, wọ́n láwọn èèyàn tó bá wọn ha ẹsẹ̀ wọn tó dàbí ẹsẹ̀ ẹlẹ́dẹ̀ kó tó débẹ̀, àwọn ìyàwó gómìnà. Owó ìjọba, àwọn ìyàwó gómìnà wọ́n wájú sínú abọ́ bẹ́ẹ̀ni pé èèyàn ṣe pèsè ẹ̀wà àti àtàgbọn ní ìṣẹ̀lẹ̀ yọ pé àgbàdo yẹn funfun díẹ̀ ju ẹ̀wà lọ. Àwọn ìyàwó gómìnà nìyẹn, jobless people. Ìbílẹ̀ ìtàn bá ti dé, wọ́n fẹ́ change wardrobe wọn, wọ́n fẹ́ change wardrobe wọn, wọ́n máa tún ní siren, wọ́n á jòkó sẹ́yìn, wọ́n fẹ́ lọ máa bá ìyàwó Tinubu ṣe meeting káàkiri, wọ́n fẹ́ máa lọ sí ìpàdé àwọn lọ́balọ́ba. Everything is temporary. Those things you are valuing to be important is temporary. Is what is temporary. Tábàlẹ̀ iná ìyá jẹ́ bábọ̀dà. Gbogbo ọmọ tó ń ṣe yẹn fúngbà díẹ̀, tọ́lọ̀ bá máa yọ ẹ́ ayọ̀ ẹ́. Bọ̀tí máa rìnrìn tó lè ṣe kí ni tó lè fi jẹ́ èèyàn. Hallelujah. Tí ó yé yín ṣá? Tí ó yé yín ṣá? And when you look at the book of Acts of the Apostle, Acts of the Apostle from verse chapter 5, 1 to 10. Acts of the Apostle 5, from verse 21 to 32. Then when you go back to the book of Acts of the Apostle, Acts of the Apostle, 1 from verse 10 to the end. Acts of the Apostle 3 from verse 1 to 10. Then when you look at the book of Acts of the Apostle 23 from verse 13 to 17. These are the history of jobless people. Idleness has ripped off their life. Hallelujah. Hallelujah. Ó dàbí ẹni tó fẹ́ ta lé bàbá ẹ̀ tó fẹ́ fi ra ticket lọ́lù òyìnbó. Kí ló ń bàjẹ́? Idleness. Àtẹni tó kúrò Nàìjíríà tó lóun àtìyàwó wọ́n fẹ́ lọ kí ọmọ wọn ní Germany. Wọ́n fẹ́ lọ ṣe kí ni? Wọ́n fẹ́ lọ kí ọmọ ní Germany. Bàbá àtìyá wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀, bàbá òmùgọ̀, ẹrú ayé ni ẹ̀rín nílẹ̀, ọmọ ogun kẹ́tẹ́kẹ́tẹ́, ẹfẹ́ pa kẹ́tẹ́kẹ́tẹ́ ní rádaràdá, ẹbí játijàti. Ticket àwọn méjèèjì 6 million. Ṣé wọ́n lè jẹ́ 6 million tọmọ tó kú? Ẹ fẹ́ fi wọ ticket. Tàbá pàdé wọn nínú plane, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ máa tọ̀ ara gbà mí. Wọ́n wá wọ aṣọ, wọ́n wá wọ aṣọ bí wèrè tó bá ń bọ̀. Wọ́n á wọ cardigan lórí sweater, láti lórí sweater wọ́n tó wá gbágbádá lé. Wọ́n wá wọ súkú sẹ̀ka. Lọ́kọ́ ọmọ wọn lọ kí dùn ní Canada. Ẹnu bùtì pẹ̀lú garlic ṣẹ́rí. Ṣé time tó yẹ kó lọ lọ ṣá? Ọlọ́run mi. Ìrẹ́ lójú tí mo fi rí ọ. Èrò ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi sílẹ̀. Ìrẹ́ lójú tí mo ń kọ́. Iná ayé ẹ̀jẹ̀ ojú mi. Kí ni mo rí tí mo lè wúra o bàbá? Hallelujah. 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 All the brothers of Joseph, they are jobless. Only I had a dream. The moon and the 11 star. At the end of the day, they never become star. They become a rubbish person. When you look at the book of Genesis 50, from verse 15, 17, 18, 19, he said, if you said you are not going with me back to Egypt, I am not God. That very day I've overlooked all the sin that you committed on me. Genesis 45, from verse 1 to 10. Ó lé mi ní Joseph tí ẹ tà sóko ẹrú. Ó ní ẹ má ṣe bànújẹ́. Olúwa ló rán mi ṣáájú yín. Títí Joseph fi wà ní Íjíbítì, kò rojọ́ family ẹ̀. Because it's not jobless. Because it's what? It's not jobless. Ẹlòmíín sọ Ọlọ́run lè sọ̀rọ̀ ẹbí òun. Ọlọ́run lè sọ̀rọ̀ ẹbí òun. Ẹbí òun sẹ́bí òun. Ó lẹ́bí. Ó lẹ́bí. Gbogbo àwọn mẹ́jẹ̀jọ tó papọ̀. Àwọn ọmọ mẹ́jẹ̀jọ wọn ò tó ₦1 million. Tó bá ní kó tà wọ́n. Torí wọ́n bímọ ọjọ́ ọmọ ọ̀fẹ́ ní lọ́dọ̀ Ọlọ́run. Ó lóun lọ́mọ ọmọ eight. Wọ́n fi wọ́n ṣọdún ni. Ṣé wọ́n náà fi wọ́n ṣọdún? Ọmọ pọ́mọ tó bí ọ̀dẹ̀, ọmọ tó máa tún bí ńkọ́, ó máa tún gàn. Ṣé ìjọ lè bí màlúù? Ṣé ìjọ lè bí màlúù? Bẹ́ẹ̀ ni ewúrẹ́ lè bí àgbò. Ṣèbí ìyá wọn náà láti rí i. Wọ́n lẹ́nìkan gbé cocaine, ojú ló ń kàn. Torí wà jobless ni. Wọ́n fi cocaine lọ kó bá wọn gbé lọ sí London. Ó ní tó bá lè sanwó ticket. Nígbà tó máa dénú plane, cocaine bẹ́ sínú ẹ̀. Ó rẹ̀ sórí seat, ó kú. Ta ni wọ́n fi lọ? Wọ́n fi lọ dání jobless person. Wọ́n pọ̀ títì. Jobless person òṣèré mọ̀. Àgbà street wọn lẹ́ẹ̀mẹ́ta láàrin wọn náà. Kò níṣẹ́. Tẹ̀dọ̀ bá dẹ̀ rí ìyàwó landlord náà tó wà jobless. Ó lè wọ aṣọ kan láti Monday to Friday. Ó wọ̀ bí uniform. Tó ń káàkiri, ó ní kò tí ì dọ̀tí. Tó bá dẹ̀ tó ní jobless housewife, wọn ló máa sọ fún ẹ program tó ń ṣe ní àrílù. Ṣé wọ́n ti ṣe àrílù àti kòtò ọ̀run? Wọ́n ṣe mọ́. Wọ́n ṣe eré ayọ̀ mọ́. Eré ìbànújẹ́ náà ṣe é sí, wọ́n ṣe eré ayọ̀ mọ́. Wọ́n máa káàkiri ayọ̀ fẹ́ ṣeré láago 4.
Ayọ̀ fẹ́ ṣeré láago 4, eré ayọ̀, eré ọlọ́lá náà ń ṣe lọ́wọ́ sí. Ṣé àráyé wá, àráyé wá, àráyé lò. Alàgbà bóyá àráyé lò, àráyé wá. Kábíyèsí àráyé wá. Òkè òkè yìí pọ̀ jù. Agúngúngún àdórí ẹ̀ because we are jobless. Àbálẹ̀ epo lọ́wọ́ bàbá, àbálẹ̀ ẹran lọ́wọ́ bàbá. Oko kòkó tó tún jogún lẹ̀ fún wa. Bọ́n ṣe ń sìnkú bàbá nílé ní iná ti ka sínú oko. Ẹnìkan ti lọ ṣáná sínú oko wọ́n tó sin bàbá tán. Ṣé bàbá fogún lẹ̀? Ṣé bàbá fogún lẹ̀? Àǹtí Bọ́sẹ̀, ṣé o ní pé gbogbo àwà jobless? Ṣé o ní pé gbogbo àwà jobless? Àtàwọn tó bí wa, ó ní kí ìyá òun tó kú mọ́ínmọ́ín ló ń tà lábẹ́òkúta. Kí ìyá ayé náà tó kú kò ní business. Ó ti wá jòkó ti wá ní bẹ́ẹ̀ tó 30 years. Ó ń retí káwọn ọmọ dàgbà. Ìgbà míì máa ń sọ̀tì ẹ̀, ìgbà míì máa dúró. Ló bá kìí ṣe. Àgbọ̀dọ̀ ọmọ ọlọ́mọ nìkan. Ìgbà tí òyìn sì. Mo ti wa mọ́tò láti Kàdúná wá sí Èkó rí tí ò ní bírèkì. Tó bá já ó já ní òsì já ọ̀dọ̀ òun. Àbí? Mo ti bẹ́ẹ̀ nìkan ṣiṣẹ́ rí. A ṣiṣẹ́ odidi ọdún 2. Gbogbo owó ta pa ó dẹ̀ wá láti Kaduna. Ó wá kó gbogbo owó yẹn lọ. Olórí rẹ́gí. Ó ti sọ fẹ́ nìkan lọ́sẹ̀ yìí. Olórí rẹ́gí pẹ̀lú owó tó yá ní báńkì. Kò tiẹ̀ kíà fún mi rárá. Mo gbé pick up ẹ̀ fún, mo gbé machine ẹ̀ fún, mo gbé everything ẹ̀ fún. Á mo wá wòkè ọ̀run. Olúwa ní sílẹ̀ fún mi. Olúwa ní ṣe kí ni? Sílẹ̀ fún mi. Oṣù kẹta tó kúrò lọ́dọ̀ mi, ó bọ́ọ̀lẹ̀ níwájú supermarket. Oyin dẹ̀ wá bí igi, ó dẹ̀ dì mọ́, ó dẹ̀ plaster, ó dẹ̀ ṣubú rẹ̀, ó dẹ̀ pa. Tó bá pé ẹni iṣẹ́ ìbá dáa, tó bá mọ̀ yín ní ìyá alágbàdo ládùúgbò yín, ìbá wà òkè. Tó bá mọ̀ yín ní ìyá onímọ̀ọ́mọ́ ìlẹ̀ níṣẹ́. Tó bá mọ̀ yín ní ìyá ọlọ́jà oko, ìyá onígàrí kílà, gbà ilẹ̀ níṣẹ́. Ṣùgbọ́n ẹ ṣọ́ọ̀bù ẹ̀, ó ń ta kóòkì, ó ń ta fáńtà, ó ń ta tajútajú, ó ń ta rápà, ó ń ta ilé tó máa ń fẹnu já. Àwọn tó bá sùn jẹ ta lérí àkẹ́rà, wọ́n fún 20,000 wá lọ sí ìfọ̀. Ó wá kó fẹnu já lóko dání lọ tó báàgì, ó wá kan káńtà, ó fi ṣe sílò náà jókòó sáàrin ẹ̀ fẹnu já. Ọ̀tá pìàpìà. Àbí kí náà ń pè é fẹnu já? Fàájápì. Ọjọ́ tí kídìní ẹ bá bàjẹ́, wàá rí pé fàáyọ ló jẹ́ ìṣe fàájá. Kí ló jẹ́ yìí? Fàáyọ. Gbogbo àwọn obìnrin wọ̀nyí ń ṣe. Ìlú òyìnbó ni mo ti kọ́ ní nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ní 1999, no, 1992, 93, 94, 95. Nígbà tó dé lóyìnbó ababẹ́, àwọn òyìnbó tó ti jẹ ṣúgà tó kó wọn ti kú. Wọ́n á máa lọ dọ́mìtì àdúró káàkiri. Wọ́n lọ máa wo àwọn tó bá sanra. Wọ́n fún wọn lówó kó wọ́n lọ bá ìyàwó wọn sùn. 1 hour, 2 hour. Tó bá jẹ́ 1 hour, ó níye tó máa sọ. Tó bá dẹ̀ máa tó ṣe 2 hours níbẹ̀. Ọkọ á wà ní pálọ̀, ọmọ mu tíì, á máa wo tẹlifíṣàn. Tí ìyàwó ẹ̀ bá jáde wá ní, "I hope he perform very well. Only this one is better than the other one." Because ìyàwó ló ní ilé yẹn. Ọkọ gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ olóhùn fì láàárọ̀ yìí. Ó lé ní kó lọ bá wọn pé ẹni tó máa bá òun ṣe dáadáa yẹn wá. Ó ti wà ní Nàìjíríà náà sí. Àwọn adarí wọn ti lọ sílé àwọn gómìnà, ilé àwọn ìyàwó kọmíṣánná. Àwọn ìyàwó kọmíṣánná náà tí ò rẹ́ni bá wọn sùn Nàìjíríà. Wọ́n ti máa ń sọ ọdún lọ sí Dubai. Wọ́n lọ bá àwọn aráàbù tó máa bá wọn ṣe dáadáa. Kí dọ̀tí má bàa wà lójú ẹ̀. Kán bá wọn gbọ́ mọ́lẹ̀ dáadáa bí ẹgbẹ́ wọn fọ bírèkì mọ́tò. Ẹni gbogbo mi tọrọ wá já sí because we are jobless. Because we are jobless. Ẹnìkan pè mí lórí fóònù ní kí bá wọn gbàdúrà pé òun fẹ́ lọ sí Kenya. Ó lóun fẹ́ lọ sí Mali. Jehovah Jésù kíta. Àwọn tó fẹ́ mú ẹ lọ́wọ́ ní kò fẹ́ lọ ṣàṣẹ́wọ́ màrí. Ẹ ó ní kó nǹkan tiẹ̀ ṣọdún 2 kó padà wá ní mo ní kò ní dá fún ẹ. Gbé wòlíì mi.
Báwo ní mi máa pè fóònù mọ́? Wọ́n fẹ́ lọ sí ilẹ̀ fún ọlọ́dún 2. Lọ́dún padà, ó fẹ́ sọ di commercial. Tó bá dé, tó bá ti wà lọ́wọ́ àṣewájú sí private. Bí ṣọ́ọ̀bù tó ń fi ṣe kùnú, wọ́n tún fi ṣe printing press. Ọlọ́lá ṣe ti rí báyé ti lọ. Ayé ti wọ mọ́tò lábúlé ìgbà o. Kọ́lọ̀ jẹ́ ká lè bá. Ayé ti ṣe kí ni? Mọ́láyé ti wọ mọ́tò, ọmọlúwàbí ti kú, mọ́tò ti pa. Mọ́tò ti pa ọmọlúwàbí, ó ti pa lórí ìtàyè Ìjẹ̀bú-Òde. Sọmọlúwàbí ṣì wà. Ọjọ́ kan lọ́dẹ̀ fún yẹn lórúkọ. Ẹnìkan ló sọ ní Canada, ló sọ ní Italy. Ó ní tí èèyàn 40 bá ti bá òun sùn. Ó ní ìgbà yẹn ló ń gbowó ẹni tó mú un lọ. Owó ẹ̀ṣẹ̀ pé bí aago 7 lálẹ́. Ó ní eléyìí tó ń bá tún ṣe láti aago 7 sí aago 12 òru. Ó ní inú yẹn ló fi tọ́jú ara òun. Ló máa fi fowó ránṣẹ́ sílé. Ó mì pé èèyàn 80 gorí èdè. Ó ti di practical PSC. Nǹkan tó wà lábẹ́ ẹ̀ ti di kíni? Ó ti di PSC. Tòdó máa wá padà sí Nàìjíríà, a máa fi àgbà ara dènà bí odidi tó wẹ̀ tó fi ń nura iná máa gé, tó máa wé mọ́ra, tó máa pọ́ǹpù kébé wọn. Omi ti ń da ẹlẹ́, páìpù ti bẹ́, ó ti bẹ́ látòkè. Kò dẹ̀ sí pọ́ǹpà tó lè ṣe. Ẹ jẹ́ ká dìde fàdúrà jàre, kẹ má kó sí ní. Hallelujah o. Ẹ dìde.